Àkíkú gbà, ọ wá bá mi lọ sí lùsẹ́lùsì ni mo ní o gbé fọ́ba wọn. Ó gbọ́, wọ́n ti ránṣẹ́ pogun, mo fẹ́ kún orógun. Wọ́n ti ránṣẹ́ pé jà dandan ni kí wọ́n rí jà. Wọ́n ti mú ẹ̀yìn kùlé ọwọ́ báyìí, wọ́n fi ju búrò láyà. Dandan ni kí wọ́n rí jà ẹlẹ́gbàá. Béèyàn bá túlé oyin, dandan ni kó yan ta lójú kọ́ ta lẹ́nu. Wọ́n fa wọn ta yín. Gbéra sọ ẹ ìkó ìkọbala ẹ.
Lóògùn ọ̀fẹ́ o.
Òkàrè.
Lóògùn ọ̀fẹ́ o.
Òkàrè.
Bàtà tó bí ẹ̀rọ àfẹ́sí o. Mo ní bọ́bá wẹ̀ mọ́ ní kó jíire ló pọ́lé. Bọ́bá wà fèmọ̀jò kó jíire nísàrẹ̀. Kọ́ba tí wọ́n sá ti jí pépé. Àfi èsì o. Wọ́n ní bọ́ba tí wọ́n bá ti jò àbùsẹ̀bùsẹ̀. Èmi ṣe kábíyèsí.
Kábíyèsí o, kábíyèsí o, wọ́n lọ bọ̀bọ̀ níbi ẹrẹ́ mi. Kábíyèsí, ńgbà mo débẹ̀ ọkọ̀ fẹ́ bá ọjà kúrú, ṣùgbọ́n gbòó ti gbórúkọ yín. Ó ṣe wẹ́ lójì.
Tẹ́mi mọ́ sọ̀rọ̀ tó oyè sínú ni akọni lọ tó oyè. Wọ́n rí ọkọ tó fi àjòyè ń dilé bàbá tó bí ọlọ́mọ ọkàn yín ni.
Kò sì ṣiṣẹ́ tí kábíyèsí ọ̀rẹ́ tí ò ní jẹ.
Ẹ̀yin ọmọ pé èyí ń jẹlé ọba tó fi pè ní àlejò. Ẹ̀yin gẹ́gẹ́ nílùú. Kábíyèsí o. Ẹ̀yin gẹ́gẹ́ nílùú lè bá. Kábíyèsí o.
Ọ̀kárí ọ̀tún, eré rẹ̀ ọ̀kẹ́kẹ́.
Kábíyèsí. Bàbá. Àwọn àlejò kan la rí nínú àgbàlá àfin sìn, wọ́n ń béèrè wọn làwọn fẹ́ rí kábíyèsí.
Láti bo?
Wọ́n láti lọ Agẹ́nigẹ̀.
Òmòmọ̀ síkú tí ó pàgbà tá ní bá pọ̀ lórí rẹ̀ ń bẹ́ ọ̀dà lójú. Ikú òtí nípalẹ̀ ilẹ̀ ní ọ̀tẹ̀ kókókó lárọ́ tálẹ̀.
Wọ́n ní fún yín láròkọ yìí.
Ọ̀tún gbà lọ́wọ́ ẹ̀. Ọ̀tún.
Ìyálóde.
Ọ̀tún. Gbà.
Àwọn jẹ méjìlá bá àlàdé ni. Ọ̀tún wọn jẹ ńlẹ̀ mi. Ìdílé mi ọ̀tún ńlá jẹ. Ẹyẹ balógun orò rẹ lóde yìí. Gbà á. Balógun.
Kábíyèsí o.
Balógun lọ́wọ́.
Kábíyèsí, àròkọ ogun rèé. Èmi lára nígbà àwọn aráàlú Agẹ́nigẹ̀ tí wọ́n fi wò sọ̀sọ̀ tí wọ́n pàrokò ogun ránṣẹ́ sí wa. Wọ́n sì mọ̀ pé àràbà ní bàbá.
Balógun, èmi rèé ń wọ.
Ẹni abálábà ní bàbá ẹni. Èmi gúdúgúdú tí wọn ò fìgbà kẹ́ túra lẹ̀.
Balógun. Balógun, mọ́ ọ̀rẹ́ tí ibo ṣe wà. Ẹyẹ ṣé irú ogun yẹn ni wọ́n ń perú rẹ̀ sí ni. Àbẹ̀ yìí kò sí àwọ̀ ayé wa ni.
Ẹ wo, ẹ wò mí wò, ẹ wò mí wò, kábíyèsí, gbógun bá tógun jà kájagun, ẹ sì mí lẹ̀ kí n lọ lè jẹ́lu wọn run.
Ọ̀kàrẹ̀.
Balógun, ìró ni wò ń di rẹ̀ yìí. Ogun a máa dàbí iyẹn bí ọkà ni. Ogun dàbí ká sùn sí obìnrin ẹni ká máa hanrun ni. Ogun ló ń pè ní òfin dàhálẹ̀. Ṣé ekun wọn ni àwọn àpàlóko ni? Àbí olè.
Olóyè tún padà padà dákun, ṣé balógun joyè ṣé a ní kọ́mọ wa rẹ bàbá láàfin lásán ni?
Kábíyèsí.
Nítorí balógun a ṣe ń wí, à ń wí, à ń wí, à ń wí, ó lé fún kọ́kọ́ fún kọ́kọ́ fún kọ́kọ́ kí ni sí ọ balógun? Tí ọmọdé wọn bá gbogbo kúkú, àwa ní àsìgbọ́ngbọ́ sísì.
Kábíyèsí.
Kábíyèsí, aláṣẹ ìkejì Lóye ta fẹ́ mọ gbọ̀rọ̀ yìí bí à ń gba ẹ̀ mọ́. Ṣèbẹ́mọ́ tó bá ti lójú òpó ìsàré sá. Ẹ jẹ́ lọ dí òrìṣà olókè. Ká lọ béèrè ohun tó dé, kó sì tọ́ wa sọ́nà.
Ó rà dé ó gbé ọ.
Kábíyèsí o.
Kábíyèsí, àṣé kéèyàn ga òpé kéèyàn òfin ní làákàyè. Ẹ̀rọ tún ọtún òye ìrètí yín tẹ́lẹ̀ sí níyì tí ẹ bá ṣe pé yẹn tẹ́lẹ̀ tí wọ́n fi firú rẹ̀ joyè. Ẹ wò bí ìyálóde ti sọ̀rọ̀ kalẹ̀ tí rí èèyàn sí wù. Atọ́nisọ́nà ẹ̀ ni bí èèyàn bá lé fagẹ́ kò lè jánẹ̀ báyìí.
Sẹ́yìn pé balógun ò sì rọ́ṣọ́, ṣùgbọ́n tá a bá ti wẹ lòmíì báyìí tó jẹ́ pé ṣòkòtò láàlẹ́ rò pọ̀ wà nìyẹn, irọ́ ni wọ́n lè dé tó pẹ́ báyìí. Ẹ dákun, ṣé ìmọ̀ràn agíní ti ogun ọjọ́ kejì àná tó lóun lọ ebó tójú tì wá padà.
Ẹ wò ó kábíyèsí, ẹ bọ́jà àwọn kìíní méjèèjì yóò fàkókò ṣòfò fún wa o.
Ẹ jẹ́ sinmi wo tó wóró. Ẹ ṣe jẹ́ kí ẹ sára ẹja mú ń tọ́ bá yẹ ká mú gbọ́ ṣe ni, nítorí wípé ogun ọ̀dà bí iyán, bẹ́ẹ̀ ni ọ̀dà bí ẹ̀kọ́, ogun ní sí ní èpè ó sì níjà láéláé.
Kábíyèsí, àwọn àgbàlagbà bọ̀ wọ́n ní adébíṣẹ́ mọ̀ṣẹ́ àgbà ọ̀lẹ́nu. Akọ́dá ayé ajúbà lónìí, àṣẹ̀dá ayé ìbà, àti wáyé ọjọ́ ìbà, àti wọ̀ oòrùn ìbà. Ajúbà gbogbo òòṣà 16 tó solé ayé rò. Kábíyèsí, ọba àlúwa ní kí n pè ọ́ nítorí gbà tá a dípa lélẹ̀, ifá fọ̀hún rè, ifá níwò òòṣà wa náà lọ́ọ́ gbà wálẹ̀. Wọ́n gbéra sọ báyìí o, nítorí pé ta ti wòye ló bóyí ìlà kàsìmàgbà ló bílẹ̀, abiyamọ kì í gbẹ́kun ọmọ ẹ̀ kọ́ mọ́ ta ti wèrè ọyá ta ti wèrè kan jẹ́ wa ní òun tiwa. Àwọn aráàlú agẹ́nigẹ̀ wọ́n lérí láyà, wọ́n pàrokò ránṣẹ́ sí wa pé ogun yá, wọ́n sì ní wo òòṣà wa náà lọ́ọ́ gbà wálẹ̀. Ọyá gbéra sọ bíkíbi tó bá wà bí amọ̀ ìpamọ́ àṣà ìjẹ́, ọyá gbéra sọ.
Kábíyèsí ọba onísọ̀lú, balógun o, ẹ fi ọkàn balẹ̀ gẹ́gẹ́ bí ẹ ṣe mọ èmi òòṣà olókè. Ẹ sọ fún àwọn ọ̀dọ́ ìlú kábíyèsí kí wọ́n sákùmọ̀kọ́ pọ̀, kí wọ́n kó sídìí èmi òrìṣà olókè. Ẹ wá gbọ́ o, ọjọ́ kíjọ yòówù tí wọ́n bá ti ní ogun yá, ẹ kó ìlú, bẹ́ẹ̀ ni kẹ́ kó ijó, kẹ́ lọ kó pàdé wọn ní ojú ogun. Ẹ mọ́ jó, ẹ mọ́ yọ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀. Èmi òòṣà olókè wọ́n ṣẹ́gun fún yín, ìlú ò rojú, bẹ́ẹ̀ ni ìlú ò ráyè, aboyún ilé abitibiti re.
Ọ̀kárẹ̀.
Òrìṣà olókè, mo dúpẹ́ o tó jẹ́ kó gun kó mi lù mí o. Kò bàjẹ́ láyé àwọn bá mi, kò sì ní bàjẹ́ láyé tèmi náà. Balógun.
Kábíyèsí, abẹ́rẹ́ pàrọ̀ wá tọpẹ́ ọjọ́ pẹ́ lọ. Aṣogun táwa rò pé ká kò mọ kákẹ́tù ká gbé àgbà ètù jáde, ká àgbà ètù ká gbé jáde. Wọn nílùú làá fi kójó tá a kò lù tá a sì kókù mọ́ kalẹ̀. Òòṣà wa bá lọ lè bá wa ṣẹ́gun. Kábíyèsí, àdúpẹ́ o.
Erin lójú ló fẹ́ yín lẹ́yìn kékeré. Kẹ́ kẹ́kẹ́ kẹ́kẹ́ ẹ̀fọ́ lójú ló fi wọ́n lùwọ́ gàgà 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 gàgà. Àdúrà fẹ́sí tọ́jú tó fẹ́rẹ́ sọ́lá. Abùfájà tójú tó fi gbígbó sọ̀rọ̀. Àṣẹ Ẹlẹ́dùmarè ni ìjàlá gbófi sọlá àtọ̀rọ̀ tiẹ̀. Èmi lọ gbéjà lórí bàtà nínú ọjà. Èmi a máa kiri ìjà bí a kiri ọ̀sẹ̀. Gbàǹjo ta ni ọ̀rọ̀? Gbàǹjo ta ni ọjà? Àwọn aráàlú sẹ́lùsì. Àwọn ni wọ́n ránṣẹ́ gbogbo o. Ni mo fẹ́ kí wọ́n rógun. Wọ́n ránṣẹ́ pẹ̀jà, mo fẹ́ kí wọ́n bá mi jà. Wọ́n ti fẹ́ yẹ kúlẹ̀ ọwájú búrò láyà. Wọ́n fẹ́ kí wọ́n rí jẹ ẹlẹ́gba. Ẹ̀yin ẹ̀ṣọ́ mi o.
Akínkú. Èèmọ̀. Àdójàgbà. Èsì gbìyànjú aláyà bí òkè. Bàbá kéré ìjà pọ̀. Ẹ̀ka rè. Alọ́ ń jagun ni o. Ewúrẹ́ ìlú wọn pípa ni o. Àgùntàn ìlú wọn pípa ni o. Ajá ìlú wọn ikú ni o. Kí ni mo wí? Ká tó wá sọ̀rọ̀ adìẹ wọn. Èyí ẹyọ kí ọbọlọ kù mọ́. Ọyẹ dìde ẹja lọ jagun. Wọ́n ti gbóhùn tá a mọ̀ ọ́ jẹ dé. Wọ́n ti rìn wá ń kàkẹ́. Wọ́n ti rìn wá ń kàkẹ́. Wọ́n ti gbóhùn tá a mọ̀ ọ́ jẹ dé o. Ẹ̀kú ti dé o. Inú mi sì ń dùn. Inú mi ń dùn ní o. Torí ká wọ́n jagun. Ìgbà àwọn bá rọ̀kùn inú mi wọ́n ń dùn ní. Inú mi sì ń dùn. Wọ́ ẹ já lọ.
Adájọ́ ọjọ́ pé àsìkò ti tó báyìí láti lọ rí kojú àwọn tó náà fẹ́ kógun jalè wá bá mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé ogun òkólù sẹ́lú rí láyé àwọn bá mi, ogun òkólù yìí kò wá ní kólù yìí láyé mi adé.
Àṣẹ.
Àwọn bàbá mi máa ń jó pàdé ogun ni. Ẹ̀wọ̀n àlọ́ báyìí o, àjàṣẹ́gun, àjàṣẹ́tẹ̀ náà ṣe jẹ́ àwọn balógun.
Kábíyèsí o.
Ọkùnrin ogun.
Kábíyèsí o.
Ẹ̀yìn ò nínú rẹ kí n ní òun léyìn. Gbogbo yín mo kí ẹ̀yin lóye o, ẹ̀yin ló mo kí yín o. Ẹ lọ re o, ẹ bọ̀ re o, ẹ kẹrù, ẹ kẹrù wá. Eré àwọn ẹlẹ́dàá àwọn bàbá mi ó sìn yín lọ, ẹlẹ́dàá àwọn ládé yóò sìn yín lọ.
Ìsọ̀kárọ̀ ogun. Ìsọ̀kárọ̀ ogun. Ogun bá ní wọ́n sí o. Ìsọ̀kárọ̀ ogun. Ìsọ̀lọ́jàgun. Ìsọ̀lọ́jàgun. Ogun bá ní wọ́n sí o. Ìsọ̀lọ́jàgun. Balógun o. Wọ́n ní o. Balógun mọ̀mọ́ kì í báwọn dáadáa. Ọ̀rọ̀ sọmọdìgbà bọ̀ lọ́wọ́ wojo. Ọmọ òrógùn wọn ti di ilé gbígbé sí lọ́wọ́. Balógun o. Ìsọ̀kájàgun. Ìsọ̀kájàgun. Ogun bá ní wọ́n sí o.
Kábíyèsí.
A dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀. A dúpẹ́ lọ́wọ́ èjìká tí ọ̀já sọ bọ́ lọ́rùn ẹ̀yìn. Ohun tá a lérò pé ní ọ̀lẹ́ kàǹkà yẹ́bùtú lọ́wọ́ sí. Sáré báwo òòṣà wa ó ti àlẹ́yìn òòṣà olókè ó lóun ò ní padà lẹ́yìn wa, kò sì padà. Sẹ́ẹ̀rí gbà tá a dójú ogun yìí, tá à ń fù kẹ̀kẹ́ báyìí, tá à ń fù rúrù báyìí, àbí wí ti mú wọ̀ bí wọ́n ti ń ṣubú lulẹ̀ báyìí, bí wọ́n ti ẹ̀ pòórá, wọ́n pòórá pọ̀ ní.
Kàràbàtà ìwò.
Kábíyèsí, ọyẹ wá.
Kábíyèsí.
Inú mi dùn, ayọ̀ mi kún, ayé ara mi wà yẹn gágágá. Nígbà wọn sì ní a ṣe é, táyà sì wọ́n sì ní a ṣe é, ó sì wùsàn kórí tó ọba mi òkè sọlókè. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Ogun ọ̀jálù sẹ́lù rí kò sì ní jà láéláé.
Àṣẹ wà.
Mo dúpẹ́ o. Àwọn àgbà lọ́wọ́ bọ̀ wọn ní tí a bá ṣe ń lóore, ọpẹ́ là ń dú.
Kábíyèsí.
Tó bá di ọjọ́ 7 òní, mo ṣèlérí fún wa pé gbogbo ọpátá á jọ péjọ yàn àyìn sí ọdún àjọkògùn ni.
Ogun ò kọ́ wa rí, ogun ò kọ́ wa rí, ọmọ sẹ́lù ìṣẹ́gbẹ́ bàbá wọn. Ogun ò kọ́ wa rí, ogun ò kọ́ wa rí, ọmọ sẹ́lù ìṣẹ́gbẹ́ bàbá wọn. Ogun ò kọ́ wa rí, ogun ò kọ́ wa rí, ọmọ ìsẹ́lù ìṣẹ́gbẹ́ bàbá wọn. Ogun ò kọ́ wa rí, ogun ò kọ́ wa rí. Kábíyèsí o, ìgbà rẹ yóò mọ̀ tù wá lára nígbà. Ojúmọ́ ti mọ́ wá o, ẹ jẹ́ gbéra ńlá ká dìde. Ojúmọ́ iyì, ojúmọ́ rẹ owó, gbogbo àwọn ọmọ ìsánlú ìsìn, àwọn ọmọ ìsánlú ìyeyè, ọmọ ajókòó o, òní lọ́dún àwọn baba ńlá bàbá wa. Ẹgbẹ́ra sọ o ní gúúsù ìwọ̀ oòrùn, ẹgbẹ́ra sọ ẹjẹ́ sọ́dọ̀ àwọn bàbá wa. Ó dẹ̀rọ̀ pẹ̀sẹ̀, ó dẹ̀rọ̀ pẹ̀sẹ̀, ó dẹ̀rọ̀ pẹ̀sẹ̀. Ọdọọdún ní sápọ́rúwé, ọdọọdún lèrú wáwá o, ọdọọdún ńlá rọ́mọbì lórí àtẹ. Àbòyún léwó mọ́ bí wẹ́rẹ́, àwọn àgàn wọ́n tọwọ́ àlàbòsùn. Òkèkèké lásán wọn lóde ìgbẹ́jọ, òwò ayíwá ká, ọ̀la ayíwá ká. Àwọn ọmọ ìsánlú ìyeyè, ìsánlú ìsìn, ọmọ ajókòó ẹgbẹ́ra ńlẹ̀ dìde. Àjókògùn, àjókògùn, ọdún ayọ̀ là ń ṣe o. Àjókògùn, àjókògùn, ọdún ayọ̀ là ń ṣe o. Gbogbo ọmọ ìsánú ìsín, gbogbo ọmọ ìsánú ìyeyè, ẹgbẹ́ra nílẹ̀ dìde. Ní gúúsù àríwá, ìwọ̀ oòrùn, ẹ máa bọ̀ wẹ́lẹ́ jẹ́jọ́ sọdún àwọn baba ńlá bàbá wa. Gbogbo ọmọ sánú ìsìn ooo. Mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Àrọ́bà fi lọ́ba pa o. Ọba Dr. Solomon Olúgbénga Olóyèdè, wọ́n máa ṣe kábíyèsí lọ́dọ̀ bàbá mi, Olùsìn of Ìsánlú land. Wọ́n ní ó bàbá, mo ṣe kábíyèsí lọ́dọ̀ ẹ̀yìn. Kábíyèsí là á ṣe fọ́ba aládé. Ìlú Fẹ́mi lóye o, àtọ́ba tẹ́lẹ̀ kejì tìsánú ìsìn, ìsánú ìyeyè ni wọ́n máa kì í báwọn dáadáa. Àkú ọdún o, àṣẹ ìsàmọ́dún Ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn. Jígí Alára 24, ìkànnì tí pakọ́ni ẹgbẹ́ ràn ẹni sẹ́lẹ̀ fi ké sí tọ̀tọ̀tọ̀. Jígí Alára, bàbá ní bàbá, àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Tá a bá rẹ́rìn ká sọ pa rẹ́rìn. Pẹ̀lú àjọṣe wọn náà ní lọ́jọ́ wọn ọjà rẹ̀ kò nírọ́ nínú. Bàbá mi ò gbèsèrè, ìní ó gbalẹ̀ gbọ̀nà, ìní ó gbòde bàbá ó bàbá lọ́wọ́ wọn lọ́jọ́ wọn ọjà rẹ̀. Mo ní àwọn tọ̀kù ló ṣeré ògbẹ́yìn níbẹ̀. Alájà Adébáyọ̀ Pìkólò yóò kalẹ̀ sí ibẹ̀ lọ́jọ́ wọn. Mo ní ó ẹ̀yin ọmọ àjọkọ̀gùn ẹ mọ̀ gbọ́ o. Adé ọmọdé o. Adé ọmọdé ọmọ bá ń kọ́ lẹ́ni ká mọ̀ pariwo kí gbogbo èèyàn mọ̀ gbọ́ kó mọ̀ làmìlaka náà ni. Èmi Àjọkẹ́ ọmọ Yorùbá àtàtà àpèsè ẹ̀sà one. Mo ní ó gbogbo ẹ̀yin bàbá wa tẹ̀ kalẹ̀ síbẹ̀ lọ́jọ́ òun pẹ̀lú àjọṣepọ̀ àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn. Pásítọ̀ Adébáyọ̀ Fẹ́mi, ààrẹ ẹgbẹ́ ọmọ ìdàgbàsókè ti Ìsánlú Ìsìn lèmi ké sí lọ́wọ́ àti igbákejì wọn, Barrister Jacob Ìyọ̀dá, igbákejì ààrẹ ìdàgbàsókè ọmọ Ìsánlú Ìsìn. Mo ní pẹ̀lú bàbá mi, ẹni bí ẹni, èèyàn bí èèyàn, Chief Òde yìí Michael, àwọn náà gbẹ̀yìn níbẹ̀, ó dá mi lójú. Pẹ̀lú Dr. Abọ́lárin o, alákòóso àṣà ní Ìsánlú Ìsìn lèmi.